A one, a two, a three, let's go. Múyìwá ọmọ Ṣóbáyọ̀, òun ṣàmọ́dún. Yébà òun ṣàmọ́dún. Ọdọọdún làwọn mọ̀bì látẹ. Òun ṣàmọ́dún Jídé, let's go there. Wòskẹ̀skẹ̀, easy, jazzy tí. Mú ìwà lónìí, ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Bàbá mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èyí o, tí kú ti pa wọ́n. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láàyè, ó ṣeun o.
Ó mú ẹ wà láàyè, ó ṣeun o.
Bàbá ẹ ṣé o.
Ó mú ẹ wà láàyè, ó ṣeun o.
Atófaratì bí òkè ẹ ṣe.
Ó mú ẹ wà láàyè, ó ṣeun o.
Gbogbo ìdílé Jésè mo dúpẹ́.
Ó mú ẹ wà láàyè, ó ṣeun o.
Kò ṣe Ọlọ́run.
Ọ̀pọ̀ ló fẹ́ rọjọ́ òní ò tí kú ti Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú
A ò fi yàn wọ́n bàbá o. Ó ṣe Ọlọ́run.
Ó mú ẹ wà láàyè, ó ṣeun o.
Bóyá tí percussions já wọn sí. Torí èmi balẹ̀ gbẹ̀rú ahọ́n fún yìí Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Jésù tó sẹ́rù wá dáyọ̀ tó mú bànújẹ́ tán.
Orí mi létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera.
Bóyá láti bẹ̀ lọ, mo ní mú ìwà o, ọ̀nàrẹ́bù mú ìwà o. Ọmọ Ṣóbáyọ̀ ṣọmọlúwàbí o, ó ṣènìyàn ẹ̀wí gbọ́.
Mú ìwà o, Samson Olúmúyìwá o.
Ṣòbé
Ọmọ Ṣóbáyọ̀ ṣọmọlúwàbí o, ó ṣènìyàn.
Ọmọ lọ́jọ́ ìbí o, happy birthday to you. Wàá ṣọ̀pọ̀dún láyé o, lọ́lá Ọlọ́run, àmì àṣẹ mú ìwà.
Mú ìwà o, Samson Olúmúyìwá.
Captain Sẹ́ríkì oní gìtá o,
Ọmọ Ṣóbáyọ̀ ṣọmọlúwàbí o, ó ṣènìyàn.
Ẹ kí ọ̀nàrẹ́bù mi Samson Olúmúyìwá, aláṣẹ M&G Productions tó kárí ayé, aláṣẹ Eso Driving Tutors lamẹ́ríkà, ọmọ wọn lè gbára láké ẹkùn ọkọ mọ́ mi mi o, bàbá rolúwa tóbi lọ́ba, Babalọ́ládé ni wọ́n máa gbé ṣòdé, ẹ̀gbọ́n tàbí Bọ́lá Ayáradé Yẹmí, bá mi ṣètọ́jú ṣẹ́gẹ́ṣó ṣẹ́gun ọkọ̀rọ̀dún ayọ̀ bèbí, aya rere lọ́tẹ̀dẹ̀ rọ́pò ẹ̀. Ẹ parapọ̀ bá mi kí dókítà alábẹ́rẹ́ ṣoṣo túbọ̀ súyé mo bá ròde ràtàtà, ọmọọba mi Ṣóbáyọ̀, ẹ̀gbọ́n tàbí ọdún ayaṣọ́nù bíyé ni wọ́n máa pè, ẹ̀gbọ́n jù mí ayarọ̀dẹ́ ṣínà mi ràtàtà. Mú ìwà bó bá jayé títí, bá mi ṣètọ́jú Babátúndé Saxty ọmọ Balógun, bá mi ṣètọ́jú Sam Akínsànyà mi ràtàtà Westo Alaba òníyé ni wọ́n máa pè, dókítà ra lábẹ́rẹ́. Ẹ ṣètọ́jú Ṣẹ́gun Bọ́bọ́ Adésínà tó ń bẹ nínú London tí mo rí rí. Ẹ kí Jòsí mi o, Joseph Ọmọtóyè Múyìwá, bá mi ṣètọ́jú Bọ̀dé Rọmọsánú, London Connections tọ́lọ́hún yọ́nú sí. Múyìwá, ṣètọ́jú ID Noble Ògúnlálà, pàdí ẹ látọjọ́ tó ti pẹ́. Múyìwá, kí wọ́n ṣá máa jókòó ṣá máa yọ, torí Múyìwá lẹ́ni àbíire
tó sì ríire.
Àní ṣòbé lẹ́ni àbíire
tó sì ríire. Ìrìn àbùkù kò sí lẹ́sẹ̀ rẹ lọ́jọ́ kan.
Múyìwá,
Ìrìn àbùkù kò sí lẹ́sẹ̀ rẹ lọ́jọ́ kan.
Yé.
Tìgbéraga kọ́, bàbá ẹbí ẹ dára o.
Múyìwá, ẹ̀gbọ́n tí Akins Melody, àwo ti Philophobia, ìmùlẹ̀ ti Látúndé LS yẹ́mú bá ròde o. Ẹ parapọ̀ bá mi kí Samek ọmọ rẹ kún dayọ̀, ọkọ̀ ayé tí màmá ṣètọ́jú dáre ọba ṣẹ̀yọ́ sóyè ni wọ́n máa pè akílédè bàbá rere tó lọ. Mo bá dùn bó bá jayé títí, bá mi ṣètọ́jú Michael Àyànbọ́lá, aláṣẹ IMI Global Concept tó kárí ayé. Ẹkùn ọkọ̀ táyé lolú, mo ní Múyìwá lẹ́ni àbíire
tó sì ríire.
Ọmọ Ṣóbáyọ̀ lẹ́ni àbíire
tó sì ríire.
Múyìwá,
Ìrìn àbùkù kò sí lẹ́sẹ̀ rẹ lọ́jọ́ kan.
Ṣòbé,
Ìrìn àbùkù kò sí lẹ́sẹ̀ rẹ lọ́jọ́ kan. Tìgbéraga kọ́, bàbá ẹbí ẹ dára o.
Tẹnu kọ́ rárá,
Bàbá ẹbí ẹ dára o.
Múyìwá rọmọ Ṣóbáyọ̀ mìíràn tàtà. Olúmídé Jayéọlá ó ní kí ẹ happy birthday to you. Richard aláṣẹ Richie K Entertainment ó ní kí ẹ congratulations to you. Ọpẹ́yẹmí ni wọ́n máa pè ọkọ̀ tó sin bèbí, aláṣẹ tó side travels tó kárí ayé, ó ní kí ẹ àṣeyí ṣàmọ́dún. Dèjì ọmọra kí sọ̀yà akabọ́n ó ní kí ẹ ó ní wàá dàgbà wàá dógbó. Múyìwá gúnugún màmá ní kúnléwé, wàá dàgbà wàá fọwọ́ pawú, wàá fèrègì jóbi lọ́lá wa ìdúlókè, àmì àṣẹ o. Múyìwá lẹ́ni àbíire
tó sì ríire.
Ṣòbé lẹ́ni àbíire
tó sì ríire.
Torí
Ìrìn àbùkù kò sí lẹ́sẹ̀ rẹ lọ́jọ́ kan.
Múyìwá,
Ìrìn àbùkù kò sí lẹ́sẹ̀ rẹ lọ́jọ́ kan. Tìgbéraga kọ́, bàbá ẹbí ẹ dára o.
Mo ní tẹnu kọ́ rárá,
Bàbá ẹbí ẹ dára o.
Tètè bọ̀lì kọ́ o,
Bàbá ẹbí ẹ dára o.
Múyìwá, tẹnu kọ́ rárá,
Bàbá ẹbí ẹ dára o.